Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́dà mi, máa bọ̀ náà. Máa bọ̀ náà. Nǹkan tá a máa ṣe báyẹn ní bọ́dà mi pé èyí tó kù yẹn, a máa pín sọ́nà mẹ́rin. 50,000 lọ́nà mẹ́rin. Àwa pè àwọn obìnrin tọmọ jójó. Bọ́dà mi, wọ́n á jó, àwa fún wọn 50.
No, ọkùnrin ló ń jẹ látàárọ̀, wọ́n ti wẹ ọṣẹ, wọ́n ti wẹ ọṣẹ burúkú, wọ́n jẹ́ kóbìnrin jẹ, ẹ jẹ́ kóbìnrin náà jẹ náà.
Ẹ jẹ́ ká farabalẹ̀ díẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ kóbìnrin náà jẹ ní.
Ẹ jẹ́ ká farabalẹ̀ díẹ̀.
Ẹni tó bá máa jó máa ní PVC.
A bá wo súrà ilé ayé bó ṣe ń lọ.
Obìnrin tó bá máa jó máa ní PVC o.
Obìnrin tí ó bá ní ticket lọ́wọ́ lóòótọ́ lóòótọ́, kó na ticket ẹ̀ sókè lóòótọ́ lóòótọ́. Ṣe rí i pé nọ́mbà yín ò pọ̀, which means the numbers of the guys are more than the girls. That's why they are winning. That is why ti Túndé Ednut ṣe kan dandan pé PVC ní káwọn èèyàn fi wá so that you can vote. Ẹ jẹ́ ká tún lu ìṣe intanet lè fi tún lu ìṣe òní PVC yẹn. Anybody tó bá ní PVC gbà, kó na PVC ẹ̀ sókè. This will give us the right choice, the right choice. And wá fi opportunity yẹn appreciate ìkọ́nà àwọn sponsors wa fún event tá a ṣe lénìí fún Túndé Ednut, because bá a ṣe sọ fún wọn, wọ́n dẹ̀ gbọ́ sí wa lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n dẹ̀ jẹ́ kó ṣe é ṣe. Tí ẹni yẹn ò bá fẹ́ràn àwọn ọ̀dọ́, tí ò fẹ́ràn àwọn next generation, wọn ò ní dá wa lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ tá a sọ fún wọn, because wọ́n mọ rírì ntí àwọn ọ̀dọ́ jẹ́, ntí àwọn ọ̀dọ́ dẹ̀ lè ṣe. In the person of Ladi ọmọ Adébútú, àwọn náà fún wa ní hall, àwọn náà fún wa lóúnjẹ, àwọn náà fún wa ní everything tí a lò lẹ́nìí pátápátá. So guys, I want you to use your PVC to vote him in. God bless you.
MC.
Túbè túbè.
Kò ní gbà, kò ní gbà.
Ẹ ká ẹ̀pọ̀ ẹ̀ ká fún 10 pay.
Ẹjọ́, ta ló tún ṣe game o?
Eight ẹ̀kọ́ ká eight túbè.
Ta ló tún ṣe game o?
Wait, you have PVC. Go and bring your PVC.
Oṣé. Jésù. Àbúrò DJ Chicken. DJ, bring it up, bring it up, bring it up. DJ, bring it up, bring it up, bring it up, bring it up, bring it down. Don't do that
Again in Jesus' name. Ah, òun twerk iwájú àwọn Hungry Lion. Òun twerk iwájú Prince White. Iwájú Pikin. Òun twerk iwájú àwọn Whiskaba. Àwọn aunty, I cover your bum bum with the blood of Jesus. Ladies and gentlemen, we're about to pick the winner. Do you have a PVC?
Yes.
Do you have a PVC? Do you have a PVC? Do you have a PVC?
Yeah.
Okay, wait, wait, wait. Honestly speaking, honestly speaking, I said it here that the winner will go home with 50,000 naira. But it's going to be unfair if you don't have a PVC. And everybody has been collecting money since morning based on PVC. I will do 25, 25,000 naira. So, ladies and gentlemen, the final game and the winner is going home with 100,000 naira is the person that can go naked, start naked. Ẹ wò, ẹ ṣe ẹlẹ́yà. Ẹ jẹ́ kí n bá yín, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n bá yín fẹ̀gbà sọ, ẹ jẹ́ kí n fẹ̀gbà sọ. Ẹ kàn bẹ̀ ṣe ẹlẹ́yà. Ẹlẹ́yà. Torí ṣíbò ẹ lè rí. Ẹ kàn bẹ̀ ṣe ẹlẹ́yà. Oh, you want to off your clothes? Please come. You off your clothes. Wait, you don't even know the name of the celebrant. Go, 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 go. You are shaking. Oh, about 25K rí níjó.
Thank you to the long life and prosperity.
Àwọn bàjẹ́. Òun larúkọ mọ́ Túndé Ednut lórí ọmọ Kogi, ẹ̀gbọ́n Wizkid. Sọ pé King Túndé Ednut. Sọ pé Bọ̀dá Mufasa. Senior Maazi.
I want to say a very big thank you to
Wait, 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 wait. Ẹni sùúrù. 5K àbí? Ó yẹ fún. Account number ẹ̀ ń ṣí èrè. Wọ́n ní kó tó di next year wá.
I want to say a very big thank you to King Mazi Tunde Ednut for this wonderful opportunity. God bless you, Tunde Ednut. Happy birthday.
Jigan, ẹ jẹ́ fún mi túbè. Ah! Ó ṣe kókó, Jigan fún mi túbè. Ladies.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.